ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba tí ó ṣe mi àti ẹ̀yin ní mùsùlùmí, ó ṣe wá ní èèyàn láàrin àwọn èèyàn, ó ṣe wá ní ẹni tí ó wà lérí ìlànà tọ́lọ́run tànábì Muhammad. Ọpẹ́ ni fún ẹ̀rí Ọlọ́run. Gbogbo èyí tá a máa wá ṣe ní ìjọsìn, ó kéré ni ó tóbi ni, ọ̀ǹtẹ́ mo gbọ́ mo gbà Ọlọ́run mọ́sà máa fi sí fẹ́mi àti ẹ̀yin. Gbogbo ayé wa tá máa wá lò kó jẹ́ lérí ìlànà tí Ọlọ́run yìí, tìrí Ọlọ́run ní tànábì Muhammad ni náà la máa fi lò. Gbogbo ọjọ́ tá bá wá padà wá jáde kúrò láyé, a bẹ̀ ẹ̀rẹ̀ Ọlọ́run, a sì sáde ẹ̀rẹ̀ Ọlọ́run, àtúbọ̀tán rí, ìgbẹ̀yìn rí Ọlọ́run náà ni kó jẹ́ kí tèmi àti ẹ̀yin kó jẹ́ òun Ọlọ́run. Nítorí pé a mọ̀ pé kò sí èèyàn kan tó lè já ní ìtànsí rere, tó sì lè já ní ìgbẹ̀yìn rere tó kọjá rere Ọlọ́run ọba mi, ọba mi Allah. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ rere Ọlọ́run, a bẹ̀ ẹ̀rẹ̀ Ọlọ́run, àtọrọ ìtànsí àti ìgbẹ̀yìn rere lọ́dọ̀ rẹ o. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad, akẹ́yìndégba ẹ̀gbọ́n abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, orí ajẹ́ ìjẹta rẹ̀ kó máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní ìlú Madina. Èyí tí Ọlọ́run ní ó wọ ìlú Madina, tí ìlú Madina dáwù, ọlá ń pé Muhammad gbé la ilaha illallah wọ̀bẹ̀, la ma'buda bihaqqin illa hu. Àmọ́ bàbá ò padà mọ̀, ìyá ò mọ̀ lásìkò yìí. Nígbà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí ìkẹ́ wá dé látọ̀dọ̀ Ọlọ́run, lẹ́yìn pé Ọlọ́run ní kí Islam kó gbòòrò, náà tó wà mọ̀ pé ǹjẹ́ ọlá ni Muhammad gbé wá fún wọn, ìkẹ́ náà lànà bí Muhammad sallallahu alaihi wasallam gbé wá fún wọn, àánú náà lànà bí Muhammad sallallahu alaihi wasallam gbé wá fún wọn. Ǹjẹ́ ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba ìkún bá nàbí Muhammad náà o, àwọn sàábì, àwọn tí gbogbo àwọn tí wọ́n bá lò àti àwọn tí a máa fi gìgísẹ̀ àfijọ́ tànàbí Muhammad náà jọ́ tèmi àti àsìní sí mọ́. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, kí la fẹ́ fi bára wa sọ níwọ̀n bá ṣókí ní dédé òrọ̀ yìí? As-sa'adatu zawjiyya, oríire tí ń bẹ níbi ìgbéyàwó tàbí tí ń bẹ láàrin ọkọ láya, oríire, ìkẹ́ Àánú tí ń bẹ lẹ́rìn ọkọ láya, tó gbọ́dọ̀ bẹ láàrin ọkọ láya, àti àwọn ọ̀nà tí èèyàn lè fi rí àwọn ìkẹ́ yìí àti àánú yìí nígbà tí ò bá sí, àti sísọnù yìí tá a bá ṣe àfẹ́kù ẹ̀ ní àárín ọkọ láya, kí ló lè fà á, kí ló lè ṣẹlẹ̀, báwo ni ó wá padà rí nígbà tí a bá rí bẹ́ẹ̀, kàbọ́ ọ̀nà ọlá padà gbégbà, kàbí kí ni ohun tí máa ń ṣẹlẹ̀ tí fi máa ń rí bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, Ọlọ́run bá èmi àti ẹ̀yin sọ̀rọ̀ nínú Al-Qur'an. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim, Suratu Rum. Wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwaja litaskunu ilayha wa ja'ala baynakum mawaddatan wa rahmah inna fi dhalika la ayatin liqawmin yatafakkarun. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ṣé mi àti ẹ̀yin sì ti mọ mọ́sídàrú wa, èyí ní ìpìlẹ̀ wa, ibi tá a mọ̀ yẹ nǹkan gbogbo wò nínú rẹ̀ tá a bá ń fẹ́ nǹkan kan. Ọlọ́run bẹ́ẹ̀ mi àti ẹ̀ sọ nínú Al-Qur'an. Ọlọ́run nínú àwọn àmì òun Ọlọ́run, nínú àwọn àmì òun Ọlọ́run ọba bá mi àlékiọlá, an khalaqa lakum min anfusikum azwaja. Nínú àmì náà ni pé òun dá ohun tá a mọ̀ ní ìyàwó rẹ̀, òun dá fún ẹ. Ẹni tí ó mọ̀ jẹ́ ìyàwó fún ẹ lọ́hùn ní òun dá tó sì ń bẹ. Ìgbà tó òun dá ohun tá a mọ̀ lánàbí Ádámà, òun ò filẹ̀ lóhun nìkan, òun dá Hàwáwù sí ẹ̀gbẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí tọ́lọ́hun ṣe dá Hàwáwù tí ó fi mọ̀ ṣe aya, bẹ́ẹ̀ náà ni ọba mi àlékiọlá ńgbà tó dá àwọ̀ náà lọ́jọ́ tó ti pẹ́ kó tó ti gbọ́ wáyé lọ́lọ́run ti padà ṣe bùbù ẹni tó mọ̀ padà fẹ́ láyé rẹ̀. Dúdú ni o, funfun ni o, gbogbo èyí tó lè jẹ́, àmọ́ Ọlọ́run ti dá. Ọlọ́run ní òun wá dédé dá bẹ́ẹ̀ lásán o. Litaskunu ilayha, òun dá láàlè fi padà gbépọ̀ ní ìgbépọ̀ ìfọ̀kànbalẹ̀, ìdùnnú, àánú, ìkẹ́, tá lè fi gbé ìgbépọ̀ bẹ́ẹ̀. Léyìí tó yín pé ọkọ ó máa fẹ̀gbẹ́ fi ti ìyàwó, ìyàwó gangan ó sì máa fi ẹ̀gbẹ́ fi ti ọkọ rẹ̀. Ayọ̀ máa ṣàn láàrin wọn. Wa ja'ala baynakum mawaddatan wa rahmah. Ọba mi àlékiọlá, ó ní tó bá padà wá di bẹ́ẹ̀, tí ìkẹ́ táànú tó bá ń padà ṣàn láàrin wọn, tó tún fi ẹ̀gbẹ́ fi kan òsì, òsì pàá fi ẹ̀gbẹ́ fi kan òsùn ọ̀tún, nítòdodo lérí títọ́ Ọlọ́run tànábìá Muhammad, ihun tá a mọ̀ ní ìfẹ́, ní ìfẹ́ gidi ló wà jọba nígbèésí ayé àwọn èèyàn yìí, àti ìkẹ́ àti ohun tá a mọ̀ ní ọmọ tí ó máa padà jáde láàrin àwọn méjì. Èyí ni nígbà táwọn méjì bá bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn pẹ̀lú dáadáa, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú súnà Muhammad, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ìlànà Ọlọ́run àti sísọ Ànábì Muhammad. Ja'ala baynakum mawaddatan wa rahma. Ọlọ́run wá fi ìfẹ́ ní gidi, ìfẹ́ àti ìkẹ́ fi sí wọn láàrin. Ọlọ́run ní ẹgbọ́n o, inna fi dhalika laayatin liqawmin yatafakkarun. Ọlọ́run dájúdájú èyí ni nínú àwọn àmì o. Ọlọ́run dájúdájú àwọn nǹkan yìí báyìí tóun sọ yìí, àwọn àmì ni o fún ẹni tó bá ní àròjinlẹ̀ tí sì máa ń reflẹ́ṣí dáadáa. Wàláhì lódodo ni. Níbi tí ẹ bá ń padà rí ibi tí kúpùlù méjì, tẹ bá rí nǹkan àmì fún àyè méjì, ọkọ pẹ̀lú ìyàwó, tí ìdùnnú wà, tẹ́ ẹ̀ gbọ́jà, wọ́n ń wọlé, wọ́n ń jáde, Ọlọ́run sì ṣọmọ fún wọn lọ́kùnrin lóbìnrin náà, ọmọ tó rí rẹwà, àwọn ọmọ tó da. Tẹ́ wá padà wo ẹ̀gbẹ́ òsì yín, tẹ́ wá rí ọ̀pọ̀ pẹ̀lú ìyàwó tí wọ́n ń jà, bí ọkọ bá yọ àdá, ìyàwó papọ̀ ó lọ fọ́ ìgò. Ibẹ̀ láti gbé mọ̀ ń pé ohun tá mọ̀ ní ìfẹ́ ọkọ láya, ìkẹ́kẹ̀ẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba.
Àánú kankan ní látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ padà dá mọ̀ pé kì í ṣe nǹkan lásán. Ọlọ́run bá mi àlékè ọlá ó fi ṣàánú tamọ̀ ní ìwọ àwọn ẹni tí ìṣẹ̀mí ayé wọn bá wà báyìí ní jàmá. Àfáà ní tilka كانت كلمات الله عز وجل عن الزواج الذي يعد من أجل وعظم نعم الله تعالى على الخلق أجمعين. Ìdẹ́ra wo ló tún tóbi jù bẹ́ẹ̀, tó tún tóbi jù bẹ́ẹ̀ lọ jàmá? Èmi tí ì rí dára náà o. Nígbà tí ọkọ pẹ̀lú ìyàwó tọ́lọ́run ni wọ́n gbọ́ra wọn yé, wọ́n bazé ìṣẹ̀mí ayé ra wọn sẹ́, wọ́n bazé ìlérí ti súnà tànàbíà Muhammad, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú súnà, wọ́n wọlé ta pẹ̀lú súnà, subhanallah, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ìlànà Ọlọ́run, wọ́n padà wá ara wọn gẹ́gẹ́ bí tí Islam ní ká wá ara wa, tọkùnrin wá obìnrin. Kò tó aṣọ lára obìnrin kó ló ti ń pé wọlé tọ̀, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú súnà. Ẹ̀yìn pé ohun tí ó padà máa ṣe ìṣẹ̀mí tí wọ́n máa ṣe, ìṣẹ̀mí tọ́lọ́run tànàbíà Muhammad náà ni wọ́n máa ṣe. Àfáà ní yu'addu min ajalli wa a'zam ni'amillahi ta'ala ala khalqil ajma'in. Àfáà ní ìdẹ̀ra tó tóbi ni o fún gbogbo ẹ̀dá láyéláyé. Nígbà tọ́lọ́run ní kúpùlù ẹ̀ tó jẹ́ ohun támà níyàwó rẹ̀ jàmá, wọ́n gbọ́ra wọn yìí fẹ́mọ́, ìdùnnú wà níbẹ̀. Fahiya wasilatul istiqrar alladhi yabhasu anhu al-bashar. Tá a bá wá kéèyàn ní ìfọ̀kànbalẹ̀ láyé, ègún gangan ní ìfọ̀kànbalẹ̀ tẹ́ẹ̀dá gbọ́dọ̀ mọ́ wá, òun náà ni àwọn èèyàn sì ń wá. Ẹ̀ tí gbọ́ kí n ta mọ̀ níyàwó àtọkọ kán gbọ́ra wọn yé, ìdùnnú lọ́tùn ìdùnnú lósì, kò síjà kò sí kankan. Àlọ́ òun gangan ni oore, òun gangan náà ni ìdùnnú, òun náà gangan ni ohun ta mọ̀ ní ọlá. Bàbá ń wá ìfọ̀kànbalẹ̀, ìfọ̀kànbalẹ̀ tó fi ń parí, tó fi ń pinnu jàmá, ìfọ̀kànbalẹ̀ ò tó tó wò yìí nìmọ̀ jàmá. Nígbà tí a bá níyàwó dáadáa, tọkọ gbọ́ ya ayé táyà kàmá tóun náà sì gbọ́ ọkọ yìí. Wa wasilatul mani' min al-wuqu' fil ma'siyah. Ó sì jẹ́ ohun tamọ̀ ní ọ̀nà kan tẹ́ẹ̀dá ò ní fi bẹ́ sínú, kò ní fi bọ́ sínú ohun tamọ̀ ní ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹ̀dá ò ní fi bọ́ sínú ohun tamọ̀ nínú ẹ̀ṣẹ̀, nítorí nígbà tó bá fẹ́ yàwó, ó kọlu Ọlọ́run, ó kọlu ẹ̀ṣẹ̀, ó gba ẹ̀ṣẹ̀ léyìí tó fi kọlu òfin Ọlọ́run. Kí ohun tamọ̀ ní conjugal, vie conjugale, èyí ni ọkọ pẹ̀lú ìyàwó, kí vie wọn kó da, kó rẹwà, kò sí pé wọ́n fẹ́ mọ kígbe, fẹ́ mọ jágbe lérí, wọ́n lo ìṣẹ̀mí wọn prop. Ọkùnrin ní sùúrù, obìnrin gan ní sùúrù, wàláhì ọlá ni, ọlá tó tóbi ni o. Idh innaha ta'simu al-insanu al-muslim min an yahimma ma'siyatihi ma'a man la tahillu lahu. Lidha kana min at-tabi'i an nara al-jami' yabhas an tahqiq as-sa'ada al-manshudatu fi shariki hayatihi. Àfáà ní jẹba fẹ́ wò, subhanallah, ẹ mọ̀ gbọ́ngbé lágbájá, Alhamdulillah, baálé ni, tàmẹ̀dù òun náà baálé ni, làkáṣègbè baálé lòun náà, àmọ́ nǹkan kan náà kọ́ ní ṣẹlẹ̀ nínú ìgbésí ayé wọn jàmá. Bẹ́ẹ̀ bá mú èèyàn nísìn, masha Allah tabarakallah, tó bá wà ń ta báyìí ló sì mọ̀ òun pé kóun tètè wálé, ọlá ìyàwó rẹ̀ tó jẹ́ ìyàwó dáadáa fún. Gbogbo ẹ̀yin ìyàwó tẹ́ ẹ dá ní ọ̀dẹ̀dẹ̀ ọkọ yín, tẹ́ ẹ dá lọ́tẹ́ yìí náà mọ̀ pé ẹ dá, àtúbọ̀tán bú ò ní bá yín o. Gbogbo ìyàwó tó dá lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ̀ tóun náà ń gbé yes, ah, mo dúpẹ́ Ọlọ́run fún mi léyìí ṣe, mo dúpẹ́ fọlọ́run, mo sì bá mo kí ẹ. Oore ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ, àánú Ọlọ́run ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ, ìkẹ́ tó pọ̀ náà ni ó padà kẹ́yìn ìgbésí ayé rẹ, ọlá ti tóbi Ọlọ́run. Nígbà tí ohun tamọ̀ ní ọkọ pẹ̀lú ìyàwó bá fẹ́ràn ara wọn tí ò sí ìyà, wọn mọ ìgbésí àwọn ilé ìtọ́lọ́hun tànàbí Muhammad. Ọkọ bá wà ní ìtajà mọ́ ló mọ̀ wáyé kó òun wà lé ní, tó bá wà lé kò ní ìwù kó lọ bí iṣẹ́. Subhanallah, ni'matun azima, ìdẹ̀ra tó tóbi jàmá, ìdẹ̀ra tó tóbi. Àfáà ní ṣe irun tamọ̀ ní bọ̀ náà yìí báyìí, ọlá ìkẹ́ ìta ń sọ yìí jàmá, ọ̀pọ̀ nìyàn ní wa ò ní wá ìdẹ̀ra yìí nínú fò ayé wọn o, àmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ààrẹ lómi tí ó rí, àsìrẹ́ lómi tí ò ní rí. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi wọ́n jùlọ ní Islam, àfáà ní waqad kasura al-hadith an kayfiyati tahqiq hadhihi sa'adati zawjiyya. Ọ̀rọ̀ wa pọ̀ lọ́dọ̀ àwọn èèyàn, àdánwò tí ka àwọn èèyàn nílé ọkọ, Èyí tí ń kan ẹlòmíì nílé aya, èyí tí ń kan ẹlòmíì tí ń kọ́kọ́ pẹ̀lú ìyàwó rẹ̀ jẹ̀mọ́. Ẹ máa béèrè pé báwo ni ohun tá a mọ̀ ní ẹ lè rí ayọ̀ ìgbéyàwó ọkọ pẹ̀lú ìyàwó tí wàhálà yìí ti pọ̀, wàhálà yìí ó pọ̀ gan. Ẹlòmíì hun ẹ̀ tó sọ báyìí, òun ló paralyze ẹ̀. Èyí nìyí tí ìyàwó ṣe sábàbí rẹ̀ ni ẹ. Èmi ló ń bá wí tó sọ báyìí lẹ́ẹ̀kan náà fà ó fi rọ ó wọra pọ̀ rọ lẹ́sẹ̀ ní jàmá. Tẹ́lẹ̀mí sọ hì báyìí fún ìyàwó rẹ̀ báyìí jàmá, òun ló mú wọn sáré. Subhanallah kẹrí. Ẹ máa gbé èèyàn tẹ́ máa sọ pé ẹ vi foyer yìí tòun ó lágbára gan ni o, vi foyer tòun ó nípọn gan ni o, vi foyer tòun kò wọ́ fà. Bó bá tó bá dá ló bá sáré lọ tún ló sáré lọ sí, bó sáré lọ wájú ló sáré lọ sí, pé báwo lòun ṣe fẹ́ ṣe gbà, báwo ló ṣe jẹ́. Ọlá ìdùnnú àti ayọ̀ tí ò sí láàrin ọkọ àti ohun tá a mọ̀ ní aya, kàbí aya àti ọkọ àtàwọn ọmọ, gbogbo ẹ sáwà wúluwúlu, gbogbo ẹ wà jákujáku, gbogbo ẹ wà rándanrandan jàmá. Subhanallah. Ẹlòmíì nígbà tí wọ́n máa fi kọ́lé kọ́lé kan náà ní ohun tó fẹ́ ṣe ni pé ọkọ ò fẹ́ràn ẹni pò ó fún, tó bá ti pò mọ́ ẹ̀fọ́ fún nísìnyí ló fẹ́ràn òun kọ́ o. Yorùbá máa ní erí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ o. Erí bíbẹ́ òun kọ́ lóògùn orí fífọ́ o. Tó o bá pò fún, òun fi sẹ̀fọ́ fún ló fi fẹ́ràn òun kọ́. Ọ̀rẹ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, amúkùntẹ́kọ̀ọ́ ẹ̀rọ ni amúkùntẹ́wọ̀ ẹ̀rọ tẹ́wọ̀ tó wọ́ lókè ní jàmá àti ìsàlẹ̀ ni. Ní pé tó bá ti ṣe fún nísì ló fẹ́ràn ẹ, tó bá ṣe wá fún nísì ló fẹ́ràn ẹ, ló ṣe wá tó fi gbádùn. Ihun táwọn ṣe nìyẹn jàmá. Ó tún fẹ́ fi wàhálà fi kún wàhálà fún ẹ, ó fẹ́ fi àdánwò fi kún àdánwò fún ẹ. Ìrọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, àwọn ohun tá mọ̀ ní àwọn ẹni rí láwọn àfá rahimahumullah rahmatan wasi'a, àwọn èèyàn yìí wá gbé àwọn ọ̀nà tí foyer ó fi dà, tí ilé ọkọ tàbí foyer ilé ọkọ, ilé ẹ̀yẹ ní foyer tá mọ̀ ní àárín ọkọ àti aya tí ó fi da, àwọn àfá gbé kalẹ̀ ní èyí tí ò tí ì dá tẹ́lẹ̀, ní èyí tí ò tí ì dá. Báwo ni ó wà dàgbà? Àwọn àfá ń pa wọ́n ṣàlàyé rẹ̀ fún wa. Àwọn nǹkan kan ní kó padà lọ́dì mọ́, kò lọ́dì mú. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, tó o bá wá kí foyer ẹ̀ kó sunwọ̀n, kí foyer jẹ́ foyer ayọ̀ ayọ̀, káwọn èèyàn máa dédé taná wọ foyer yín. Allahu Akbar. Káwọn èèyàn wọ́n máa dédé taná wọ foyer yín. Nígbà tí èèyàn bá ti jẹ́ ẹni tó ń pé alhamdulilayi foyer ẹ̀ da, àwọn èèyàn máa taná wọ lókèrè ní pé ṣó foyer dáadáa lè yí. Ẹ wo bí wọ́n ṣe ń wọlé tán, pé mọ̀ pé ni si tu sọ je sọ ìgbọ́. Wọ́n ti fẹ́ràn ara nísìnyí, ó ti tó tàǹtàn nísìnyí, wọn ò gbọ́ èdè àìdè láàrin wọn rí. Wàláhì ọlá ni fún wa. Kí ni àwọn ọ̀nà tá a lè padà tọ̀ fún ẹni tó fẹ́ fẹ́ yàwó kàbẹ́ ẹni tó fẹ́ lọ́kọ? Bẹ́ẹ̀ náà ni ẹni tó ti fẹ́ yàwó tó ti lọ́kọ àmọ́ ń fún ayé wọn ò tò. Kí ni àwọn ọ̀nà tá a lè gbà tó lè fi tò? Alákọ̀ọ́kọ́ ọ̀nà, asbabu tahsiliha, tahsil sa'ada. Alákọ̀ọ́kọ́, at-taqwa wa husnul ikhtiyar. At-taqwa wa husnul ikhtiyar. Alákọ̀ọ́kọ́ nǹkan, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, òun náà ní ìpáyà Ọlọ́run. Allahu Akbar. Adébẹ̀ ká dúró ká yan. Ẹni tí bá ń wá kóun ní fún ayé dáadáa, kí fún ayé tòun kó rẹwà, ìdùnnú àfá àánú kó mọ wọ àárín wọn, kí ìyá máa ń sì tó bá sì fẹ́ síwà náà ní jẹ̀mọ́ àárín ìṣẹ́jú wọ́n ti parí ọ̀rọ̀, wọ́n ti parí wọn kíní ìjà yìí jẹ̀mọ́. Wọ́n ní ẹ gbọ́dọ̀ fi páyọ̀ Ọlọ́run fi lò, páyọ̀ Ọlọ́run ó fi bẹ̀rẹ̀ ẹ̀tàkùwà. Ìpáyọ̀ Ọlọ́run, kí là ń pè ní ìpáyọ̀ Ọlọ́run? Òun ní pé gbogbo nǹkan tí wọ ọkọ bá ti gbọ́n pé Ọlọ́run pa wá láṣẹ ń pé ká ṣe, tó jẹ́ tọ́ Ọlọ́run, tó jẹ́ ti ẹ̀dá, ó gbọ́dọ̀ dímú. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìrẹ́ ọkọ, gbogbo ohun tó bá ti gbọ́n pé Ọlọ́run pa wá láṣẹ rẹ̀, ẹ ṣe fún mi. Ìrẹ́ ọkọ ó gbọ́dọ̀ dímú. Gbogbo ohun tó bá gbọ́n pé Ọlọ́run ọba kọ̀ ká má sùn mọ́, àwọn náà ó gbọ́dọ̀ súnmọ́. Bẹ́ẹ̀ ni Muhammad Gbogbo ohun tí Muhammad bá ti pa á láṣẹ tó sì kí wàá ń lọ rẹ̀, ó gbọ́dọ̀ dìnà sí. Tó o bá ṣe, ó ti ga yín. Ìrẹ́ obìnrin pàápàá, gbogbo ohun tọ́lọ́run bá pa wá láṣẹ, táà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pa wá láṣẹ, gbogbo ohun tọ́lọ́run bá kọ̀ tí Muhammad kọ̀, tó o bá padà kọ́ rẹ̀ náà tó sì jẹ́ àwọn ìtàn ní kádìmù bá ti dì mú, ó padà rí pé ẹ̀ṣà rẹ̀ ló ṣe, ìyàwó dáadáa ló fẹ́, ọkọ rẹ̀ lónìí. Tó bá padà nígbẹ̀ tí wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, èdè àìyedè wá wà, wàhálà ní ṣànà, wàhálà lọ́tùn, wàhálà lósì, ìfọ̀kànbalẹ̀ ò sí ilé ọkọ fún ẹ, ìwọ ọkọ fún àwọn náà gbádùn ìyàwó ẹ, padà sẹ́yìn kó o padà di ohun tá a mọ̀ nípa Ọlọ́run dì mọ́nú ẹ wò ẹ, ó rí àánú tọ́lọ́run bá ó ṣe fún ẹ. Àkọ́kọ́ nǹkan yàrá, àní àkọ́kọ́ nǹkan tá a gbọ́dọ̀ dì mú tí ohun tá a mọ̀ ní fún ayé ó lè fi padà tó fẹ́mi àti rẹ, òun náà ní ohun kíkí. Lọ́mọ yẹ lẹ́nu pé a ní kí fún ayé tó àfáàsì ń sọ̀rọ̀ nípa ohun kíkí. Títóbi Ọlọ́run ọba tó ní ká mọ kírun, tó ní ká mọ kírun jàmá fóun, ọmọ sábàbí rẹ̀ náà lẹ́fẹ̀ẹ́ gbé ńgbà tọ́lọ́run fẹ́ gbé òun fánàbí Muhammad, títóbi ẹ̀ Ọlọ́run ọba yìí àti títóbi ohun tamà ní ìhun náà, Ọlọ́run yẹn vita ànábì Muhammad kò gbé fún lérí rẹ̀. Innaha lakabiratun illa ala al-khashi'in, Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Ìhun mọ̀ tóbi, kò ní wá rọ àwọn èèyàn kan lọ́wọ́ àyàfi wọn tó páyọ̀ Ọlọ́run. Gbogbo ìwọ tó bá padà wá páyọ̀ Ọlọ́run, tí ìhun bá rọ̀ ẹ́ lọ́rùn tó sì ń kí gẹ́gẹ́ bí tó ṣe wí, gẹ́gẹ́ bí tó ṣe yẹ àti gẹ́gẹ́ bí tó ṣe rí, ó dẹ́ ẹ lójú pé ohun tá a mọ̀ ní fọ ayé rẹ̀ ó gbọ́dọ̀ tó, àní gbọ́dọ̀ tẹ́ ó tó sẹ́yìn. Tó mo jẹ́ àfa àkọlọ̀wọ̀ yìí ò jàmá, mo jẹ́ àfa àkọlọ̀wọ̀ náà. Èèyàn lè jẹ́ àfa kó ní ohun tá a mọ̀ ní mushkila zawjiya, kó ní ohun tá a mọ̀ ní mushkila, kó ní problem tí ẹ bá ń pè problem famille, problem ẹbí. Òun ni kó tún yẹrẹ o, tún yẹrẹ o, tún gbé ẹ wò dáadáa, ó rí àwọn nǹkan tó fà á. Ìwọ náà máa rí pé ọ̀pọ̀ rẹ̀ àìmọ́ ní ìpayọ̀ Ọlọ́run ọba ni, tàbí àìmọ́ ní tó kó ní àdínkù. À ń sọ pé nǹkan àkọ́kọ́ tí fún àyè òfin tò jàmá, ìpayọ̀ Ọlọ́run. Ìpayọ̀ Ọlọ́run wa nǹkan àkọ́kọ́ ìpayọ̀ Ọlọ́run, as-salah, as-salatu fi waqtiha, ìmọ̀ kí ìhun gbé, ìmọ̀ gbé ìhun dúró lásìkò ẹ̀, ní àsìkò rẹ̀ tí ọba mi àlékè ọlá pa wá láṣẹ. Ọkùnrin gbọ́dọ̀ jàmá, obìnrin kò sì kí lásìkò tó yẹ sí Islam ní kò kí bí ò bá tẹ̀ kí jàmá. Ẹ̀yin ẹ̀ mọ̀ pé ohun tá a mọ̀ ní ìrun ìmọ̀ tó ìṣẹ̀mí ayé èèyàn ṣe náà. Inna salata tanha anil fahsha'i wal munkari wal baghi. Ìrun máa ń kọ àwọn ìwà bàjẹ́ fún yàn. Tó bá jẹ́ ẹni tí ń kírun déédéé, àwọn àwà kan wò ní ma wù sí ìyàwó rẹ̀, tó bá wù tó bá jáde fún ara rẹ̀ ló padà kó rí ara rẹ̀. Àwọn àwà kan wà tó bá ń kírun déédéé, ìrẹ́ ìyàwó ò ní wù fún ọkọ rẹ̀, fún ara rẹ̀ ló déédéé mọ ipò ohun tá a mọ̀ ní ipò ọkọ. Irun nígbà tí ẹ bá jẹ́ ẹni tí ń tún ìrun, tí ń kírun déédéé gẹ́gẹ́ bí tọ́lọ́run ṣe wí, gẹ́gẹ́ bí tó ṣe ó ṣe pè mí àti ẹ láṣẹ, ìwọ́n ní ló ṣe ìsìláhù hayatu ẹ̀, ìrun ló ṣe ìsìláhù ìṣẹ̀mí ayé rẹ̀. Ẹ̀yin ẹ̀gbọ́n ni tánàbí Muhammad sallallahu alaihi wasallam sọ fẹ́mi àti ẹ̀yin nígbà táwọn afáàn sọ nípa qadru salah, ta'zim qadru salah, bí tí òun ṣe tóbi tó, nípa bí pé òun tamà ní ìrun jama, awwal ma yuhasab bihi al-abdu yawm al-qiyamah, fa idha salahat salahat sa'irul a'mal, salahat sa'irul a'mal. Wọ́n ní ohun tamà ní ìkan àkọ́kọ́ tọ́lọ́hun fẹ́ ṣe ìṣirò fún wa nìyẹn. Tí ìwọ̀n ọ̀hún bá wá dà, gbogbo àwọn iṣẹ́ tó kù ọ̀hún náà ni ó dà. Tí ìwọ̀n ọ̀hún bá padà bàjẹ́, gbogbo àwọn iṣẹ́ tó kù ni ó bàjẹ́. Nínú àwọn iṣẹ́ tá a sì ń ṣe lẹ́yìn ìrun, òun náà ni ta mọ̀ ní ta'atu kayfa sama, ta'atu zawja, kí ẹ̀ ń tẹ̀lé ohun tá a mọ̀ ní ọkọ, kí ẹ̀ ń tẹ̀lé àṣẹ ọkọ.
Kéèyàn gbé àṣẹ ọkọ, kéèyàn gbé àṣẹ rẹ̀ dúró. Ẹ sì má padà gbàgbé o. Gẹ́bítà Nábì Muhammad sallallahu alaihi wasallam sọ fún mi àti ẹ̀yin pé nínú ọkàn wa bá sí ẹran nǹkan wà ní ibẹ̀. Ní ohun tí ó mú bá sí ẹran yìí tí ó mú dá ìhun ni. Ìhun tí ó mú bá sí ẹran yìí tí ó mú bá sí ẹran yìí dá, àní ìrun ni. Bí ìhun tá mọ̀ ní bá sí ẹran yìí bá wá da, ẹ̀rín pé ìṣẹ̀mí ayé ọkọ ó da, tàyà ó da, fò ayé wọn wà padà da. Tí fò ayé wọn bá wá da, environnement tí wọ́n wà ó da. Wọn ní mọ̀ gbọ́gbé lọ́tún, wọn ní mọ̀ gbọ́gbé lọ́sì, wọn ní mọ̀ lu àwọn kan máa là wọ́n. Tọ́wọ́ environnement bá da, ìlú ó wà padà wá da. Kí ló mú jàmá? Àtakùwà ìpáyọ̀ Ọlọ́run léyìí tó jẹ́ gbòǹgbò ẹ̀ mọ̀ gbé òun dúró lásìkò jàmá. Àfààní àkọ́kọ́ tí yóò fi ní ohun tá a mọ̀ ní bonheur conjugal, ẹgbẹ́ òun dúró ni o. Sàdé aspect àkọ́kọ́ nìyẹn. Ẹ lọ́wọ́ gbogbo ọkùnrin tí ìkírun dédé, tóbìnrin pàpà ìkírun dédé, àbí ń kí àmọ́ kò kí gẹ́bí tọ́lọ́hun ṣe fẹ́. Mo jẹ́ àlùsúnà kọ́lọ̀ ọ̀tá ń sọ yóò jàmá. Èèyàn lè wà lérí tó ń gbé lónìí tàmọ́ sùn tí ó níbẹ̀ o, ó lè ní àbí tó kù sí jàmá. Mùsùlùmí ọlọmọ ṣàkíyèsí rẹ̀. Ọlọ́run lè kọ́ èmi àti ẹ̀yin kó kọ́ àmọ́ ṣe. Ẹlẹ́kẹ̀ẹ́jì, husnul ikhtiyar, kí à ń ṣe ṣúwà dáadáa. Ọkọ ọkùnrin tó bẹ́ fẹ́ yàwó kó ṣe tó wà ṣúwà ìyàwó tó dáa gẹ́bí tí Muhammad ṣe sọ. Obìnrin kóhun náà ṣe túwà ọkùnrin tó dáa tó wá tó gbà lérí súnà Muhammad. Kọ́mọ̀ jẹ́ pé gbogbo bàtà ń gbé kí lọ́mọ kí wọ́n ń ṣe. Ó dàbí pé ọmọ ní sọ́wọ́ fún ìyá yẹn o. Ìgbà tí ìyá mi ń gbé ẹni tí wọ́n yẹ kí ni wọ́n ń ṣe. Ó dàbí pé ustaz kan ni máa ń kírun ní kíní sì máa ń kọ́ àwọn èèyàn ní kéwù. Ìwọ àwọn òfẹ́ bóyá kóyá tètè kó tètè lé lọ, ohun tó fẹ́ mọ́ gbọ́ nìyẹn lọ́dọ̀ káàrọ̀ jíire. Àmọ́ pé ta ló wá? Chef banque kan ni, báńkì ní ti bẹ́ ń ṣiṣẹ́. Òun ní kọ́ ọ ti ṣiṣẹ́ ń bẹ́sẹ̀ àwòrì, ìgbà tán gbé kóun bẹ́ẹ̀ tó fẹ́ gbé lọ èyí tó wà ní kíní. Ìhun tá a mọ́ fẹ́ nìyẹn. Ó lè jẹ́ chef bank, àmọ́ kẹ́sì mọ́ sí i, á sáyìn sọ̀rọ̀ ẹ̀ ló wọlé. Ihun tó gbọ́kànlé yẹn, òun náà ni ó padà jẹ ẹ̀yà o. Ihun tó gbọ́kànlé yẹn, òun náà ni ó jẹ ẹ̀yà. Ẹ lódodo jàmá. Àmọ́ tó bá jẹ́ pé ohun tá a mọ̀ ní ẹni tó lẹ́sìn ni, ní gbọ́dọ̀ nípa ẹni tí mo rí tí ń wá ẹ̀yẹn, ara nípa alùsùn náà ni o. Àbọ̀dà nípa ilé, gbọ́dọ̀ nípa àwọn àfáà kan ní ó ti jẹ́ o. Ìwá wá àwọn tẹ́tì yẹn, àwọn tẹ́tì yẹn mi wá. La ilaha illallah. Ànábì Muhammad sì ti parí ẹ̀, idha ja'akum man tardawna dinahu wa khuluquhu. Idha ja'akum man tardawnahu dinahu wa khuluquhu fazawwijuhu. Ànábì ń tẹ́ bá rí ẹni tí ẹ yọ́nú sí ẹ̀sìn rẹ̀ àti ìwà rẹ̀, Ànábì ní zawwijuhu, ẹ fún ìyàwó nígbà tó bá tọrọ ìyàwó lọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ bá lọ ṣe àdánwò ìdààmú lẹ́padà rí lẹ́yìn ẹ̀ o, bẹ́ẹ̀ náà sì ni máa ń ṣẹlẹ̀. Ṣúwà tí ọmọ mú wá fún wa tẹ́lẹ̀, ṣúwà ẹni tó lẹ́sìn ni. Àmọ́ rí pé ohun tamọ̀ lẹ́sìn kọ́ ló jẹ wá lógún, àlìkìyámọ̀ kọ́ ló jẹ wá lógún, ayé ló jẹ wá lójú, agbádànù. Ọwọ́ lọ mú ohun tamọ̀ ní ẹ̀pọ̀tàtọ̀ ẹ̀ wá fún wa, abágbà wọlé jàmá. Ìwà ń jẹ ọmọ yà fún wa ní ìyà tó gbóná. Ọlọ́run lè jẹ́ bọ́ níbẹ̀. Ìdànà àfáà ní ohun tamọ̀ ní nínú àwọn nǹkan tí ó jẹ́ kí ẹ lè níbọ̀ náà nínú fàmí. Husnul ikhtiyar, kí ẹ ṣe ṣúwà dáadáa, ọkùnrin kó ṣe dúwà dáadáa, ẹni tó lẹ́sìn kó lẹ́sìn jàmá, tó sì yẹ òun pé ǹjẹ́ ẹ̀sìn ẹ̀ ǹjẹ́ ó ju tiẹ̀ lọ, nítorí pé ọ̀ràn èèyàn ẹ̀sìn ohun tá a mọ̀ ní ẹ̀sìn ọkùnrin gbọ́dọ̀ ju tọkọ lọ, kò gbọ́dọ̀ kéré sí tìyàwó. Èyí nígbà tí ọkọ ìyàwó bá ń ṣìṣe, ọmọ fífi hadith Muhammad fi gba nídìí pé báyìí ló ṣe rí, ó fi àyà Ọlọ́run fi yẹ́wò bá báyìí ló ṣe rí. Ọlọ́run ó kún mi àti ẹ̀yin o, tó sì dúró ti wà. Èyí nìjẹ́ bẹ́ẹ̀ jẹ̀mọ́, a sì tún máa pàdé ní àyípẹ́. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o.
Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
طيب، الحمد لله وحده والصلاة والسلام على رسول الله وبعد. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, gẹ́gẹ́ bí ta ṣe ń bá wa sọ̀rọ̀ jama, as-sa'adatu zawjiyya haqiqatuha wa asbab tahsiliha wa diya'uha. A ti ń padà bá wa sọ nípa àwọn oríire ìgbélọ́kọláya àti àwọn sábàbí tí ló fi jẹ́ kí oríire ìgbélọ́kọláya kó lè padà wà pẹ̀lú wa jàmá, kó lè fi kọ́ wa lè fi dayọ̀. Àwa ń ka àwọn sábàbí kan, èyí tí a tó mọ mú tí ó mọ jẹ́ elékejì, òun náà ni àtàwásùl fa'al, káàrin pé láàrin ọkọ àti aya ìbájọsọ́mọ́ wà láàrin wọn, máa ń sọ̀rọ̀, òun ló sì dáa. Òun ò lè wà pọ̀ lọ́yàwó kó mú ní náà tó bá báyàwó rẹ́rìn náà máa bẹ téèyàn ní o. Àwọn apá kan náà ọkùnrin nìyẹn, tó bá bá rẹ̀ bí tó ṣe báyà máa bẹ téèyàn ní o. No, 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 ní báyàwó tó rẹ́rìn, báwo ló ní báyàwó rẹ̀ rẹ́rìn gbà? Ó sọ di ẹwú ńlẹ̀ ni. Má ṣe bẹ́ẹ̀ rí ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Kì í ṣe ara ẹ̀sìn ìyàwó ni, kì í ṣe ẹwú. Wọ́n dàbó jẹ́ ẹwú gan lára gan, ó níbi tájì ọmọ bá ṣe jàmá nígbè náà òun ibà ìyàwó sọ̀rọ̀ náà, tó bá ti jẹun, bá ti jẹun báyìí lẹ́kùn fẹ́ wọlé sùn ni o. Àà báyàwó ìjókòó kò bá rẹ́rìn, ẹjọ́ jẹun, ẹjọ́ jẹun. Ìwọ ọ̀rá Ànábì wa Muhammad ni sallallahu alayhi wa sallam. Ànábì máa ń ran àwọn ìyàwó lọ́wọ́ ni. Mélòó ni wọ́n ti ràn ìyàwó ẹ̀ lọ́wọ́ rí? Ó ní náà òun ò lè ṣe bẹ́ẹ̀ kí bàbá tó ń wá rí òun ní ilé o, kóun máa bá, kóun máa bá fà o, kóun máa bá fọ o. Wọ́n ní ó ti ṣẹ̀fọ́ fóun. Àà bàbá ẹ̀ náà wá kó padà kó lóhun tá a mọ̀ nífọ̀ ayé dáadáa ni. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, má ṣe bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ìmọ̀ bá Aisha, ìmọ̀ bá ṣeré. Ànábì ó bá Aisha ló bá ṣeré, wọ́n jọ wẹ̀ ní ohun tá a mọ̀ nínú káà. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam ló máa dù. Ànábì ọmọ dúkẹ́ pẹ̀lú Aisha ní ká jàmá, Aisha pápá ọmọ dúkẹ́ pẹ̀lú Muhammad ká. Allahu akbar, sallallahu alayhi wa sallam. Ànábì ọmọ bá Aisha jíre. Ó ṣe níṣẹ́ ọjọ́ kan, ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, Aisha wà ní kò tí ì dàgbàǹgbà náà, kò tí ì pọ́n púwà ẹ̀sìn mà. Ànábì wa Muhammad sallallahu, ànábì dàgbà díẹ̀. Ànábì wa ní kóun pẹ̀lú Aisha káwọn sáré, káwọn pọ̀n cruise. Ànábì wa pọ̀n cruise pẹ̀lú Aisha. Aisha wa ṣẹ́jú wa Muhammad sallallahu alayhi wa sallam. Inú Aisha dùn jọ náà. Ọjọ́ ti rejọ́ nígbà tí Aisha wá dàgbà, tóun náà ti wá pọ́n púwà jàmá. Ànábì ní ohun tá a ṣe lánàá, èmi náà fẹ́ bẹ́ẹ̀ ṣe padà lónìí. Ànábì wá ṣáájú Aisha ní sẹ́wọ́n pé Aisha ti wá púwà. Ànábì ṣáájú Aisha. Ànábì ní èyí tó ṣe lánàá, òun lèmi náà fi sọ fún yín sí, sallallahu alayhi wa sallam. Ìwọ ò fẹ́ pẹ́pẹ́ lára Muhammad, ó ṣe ní báyàwó rẹ̀ rìn. Bẹ́ẹ̀ lómi bá wọlé báyìí ló mọ̀ mí lé fi wọlé ni, ó fẹ́ mi wọlé, ó fẹ́ mi lé fi wọlé ni, ó fẹ́ mi lé fi jẹun ni, ó fẹ́ mi lé fi lọ́dùbúlẹ̀ ni. Ọkọ̀ owó ọkọ̀ olè yìí ni. Ó lè ṣe bẹ́ẹ̀ kí ohun tá mọ̀ ní fọ̀ọ́yẹ̀ ẹ̀kọ́ tó ẹ̀kọ́ tó dáa ni kò báyàwó sẹ́yìn, ẹ jókòó, ẹ sọ̀rọ̀, àtàwásùn fa'al, ẹ ní àjọṣepọ̀ tó dáa. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, kì í ṣara Islam kò máa mílé mílé fi wọlé ni, kì í ṣara ẹ̀. Bí ẹ bá wọn kí fòwáyé kó tó, bí ẹ wá sí kí fòwáyé kó da jàmá, tí ọ̀yàwó bá jẹ́ni tí ò gbọ́ràn, ó níbi tá a ṣe máa ń kọ lẹ́kọ̀ọ́ ọ̀hún láti fi sọ fún ẹ ní pé ìpáyọ̀ Ọlọ́run ló ṣíwájú. Nǹkan àkọ́kọ́ nìyẹn níbi ìrun. Ǹjẹ́ ìyàwó tó ń sọ yìí, ǹjẹ́ ń kírun dáadáa? Ǹjẹ́ ìyàwó ẹ̀ ń kírun dáadáa? Ṣúwà oró lọ ṣe ta ló wọ́n náà lọ fẹ́ lákọ̀ọ́kọ́? Ìbàjẹ́ lórí mẹ́lòmíì ìyàwó fi wọlé fún, ìbàjẹ́ ló mú ibi tó ti gbé ń ṣẹ̀bàjẹ́ ló fi fún lóyún yànmọ́, ló fi wọlé yànmọ́. Kò sí pé ó fẹ́ ní gẹ́gẹ́ bí tí Muhammad ṣe ní ká ń fẹ́ yàn. Ànábì sáà kọ́, Ànábì sọ tónùkẹrù mara li arba, àwọn èèyàn máa ń torí nǹkan mẹ́rin fífẹ́yàwó. Kì í ṣe pé àwọn torí, kì í ṣe bí ta máa ń sọ pé nǹkan mẹ́rin la máa fífẹ́yàwó. Àwọn èèyàn máa ń torí nǹkan mẹ́rin fífẹ́yàwó. Àtorí ẹbí, àtorí ẹwà, A torí ohun tá mọ̀ ní owó, a sì torí ohun tá mọ̀ ní kíni, a torí ohun tá mọ̀ ní ẹwà náà. Àwọn kan mẹ́rin náà ní jàmá. A torí ohun tá mọ̀ ní ẹbí, a torí ẹwà, a torí owó fífẹ́ obìnrin jàmá, a sì wá torí ẹ̀sìn fífẹ́ obìnrin jàmá náà. Ànábì wa ní fadfar bidhati dín taribat yadak. Bẹ́ẹ̀ bá jẹ́ pé ìhun tó fẹ́ wò tóun fẹ́ fi wò fífẹ́ obìnrin, bí ìbá ṣe ń pé ẹ̀sìn nìkan ni, tó bá bu yẹ̀pẹ̀ báyìí jàmá, owó ni ó mọ̀ bù jàmá, góòlù ni ó mọ̀ bù. Àwọn ọlá ni Muhammad sọ fẹ́mi àti rẹ o. Mélòó là ń ṣọ́ gbogbo àwọn nǹkan yìí? Àbáṣọ àwọn nǹkan yìí báyìí jàmá, kó tó di pé bọ̀ náà àánú ìkẹ́ oríire ó wọnú fọ ayé jàmá, ọ̀nà ẹ̀ ó jìn o. Nínú àwọn nǹkan ẹ̀yọ́ màyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam tó lè mọ jẹ́ kí ohun tá mọ̀ ní àánú wà ní láàrin ọkọ àti aya nínú fọ ayé wọn, al-ihtiramu al-mutabadil. Agbọ́dọ̀ mọ́ pọ́nra wálé. Kìí ṣe ńgbà tó padà tó ní ọkọ tó ní tó jẹ́ ọkọ ló máa lo ìyàwó ló ní pọ́nlé ìhun, kò dáa. Kì sínú ẹ̀kọ́ nígbà tó bá bẹ́ ìyàwó rẹ̀ wí kò máa ba wájú àwọn ọmọ rẹ̀. Nígbò gbádùn ọkọ nìyẹn wọ. Ọlọ́mọ ṣe alọ́kọ́ tó fi ń wọlẹ̀. Ó ní kò gbádùn. Èmi ló ń sọ bẹ́ẹ̀ fún. Subhanallah, kìí ṣara ẹ̀kọ́ ẹ̀sìn. Kàbí gbó ní bílálà méjì, tọ̀kan tìyá, tèkejì tọmọmọ. Tí a bá ṣe ní ìsìn lónìí kí kọ́ àwọn ọmọ lọ gbé bílálà ya wọn wá. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ má fojú kékeré fi wo kíní yìí o jàmá. A gbọ́dọ̀ ní ẹ̀kọ́. Kódà kò sínú ẹ̀kọ́ gan jàmá, nínú àwọn àṣà kan tá máa ń rí lọ́dọ̀ àwọn apá kan lóbìnrin, ìwọ, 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 ìwọ ní wọ́n sọ fún ọkọ rẹ̀, ìwọ ló mọ̀ sọ ìwọ fún ìwọ fún ìwọ, ìwọ. Ṣebí wọn náà ló sọ bẹ́ẹ̀? Ṣebí wọn náà ló sọ bẹ́ẹ̀? Pàtàkì lọ tó bá jẹ́ pé wọ́n bá lówó ju ohun táwọn lọ́kọ lọ, gàràgàrà wọn tún mọ́ pọ̀ gan jàmá. Kì í ṣara ẹ̀sìn, ìyọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Kì í ṣara ẹ̀sìn. Ọlọ́run lè torí ohun táwọn ní ọkọ rẹ̀ lọ́lọ́run fi ń ṣàánú rẹ̀. Ní máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tọ́lọ̀ mọ́ fi ń ṣe ìyanu bẹ́ẹ̀ fẹ́ wù. Kàbí pé lápèjúwe pé ó ní ipò jù lọ, ní gbé ṣebí wọn náà ló sọ bẹ́ẹ̀. Kò sí ẹ̀kọ́. Ẹ̀kọ́ gbọ́dọ̀ máa wà ní ọ̀dọ̀ ọkọ, bẹ́ẹ̀ náà ni ẹ̀kọ́ gbọ́dọ̀ máa wà lọ́dọ̀ ohun tá mọ̀ ní ìyàwó jàmá. Ó dáa pípọ̀. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, má jẹ́ kí ohun tá mọ̀ ní ọlá ìkẹ́ àánú kó mọ wà nù fún ayé jàmá, kò ní síyà. Bí ìyá bá sì wà lẹ́ẹ̀kan rẹ̀, ẹ̀gbọ́n parí ẹ̀ láàrin ara yín, èèyàn kan ò ní gbọ́gbé. Àmọ́ pé yé ó fọ́ mi lérí ni o, yé ó ṣe kí ni gan, ó kọ́ṣẹ́ bò mí ni o jàmá, ọkọ mi nìyẹn, òun ò kọ́ kó mọ̀mọ́ pọn ìyàwó lẹ́sẹ̀. Ìkan díẹ̀ báyìí jàmá ló mọ̀ kun ìyàwó lẹ́sẹ̀ ni jàmá, ìgbà tí ìgbà ń ẹ̀ṣẹ́ gbogbo ìpá, la ilaha illallah. Ọlọ́run ní ṣe alára bú wò tó bá túbọ̀ owó ojú ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó pè ọ́ sáà kéèsì nígbà tí hajjatul wada tánàbí fi ń jáde kó láyé àsìkò tó jàmá, Ànábì pè ọ́ sáà kíyèsí fún táwọn náà ìyàwó wa, àmọ́ náà ni wọ́n o lọ́dọ̀ wa o, tá a gbọ́dọ̀ mójútó, tá a gbọ́dọ̀ tọ́jú wọn, a gbọ́dọ̀ ṣe wọ́n báṣabàṣa báṣabàṣa wọ́nran wọ́nran jàmá. Èyí tí ò bá gbọ́ràn, ẹ̀já kọ́ ká fọwọ́ sí àdúrà, máa fọwọ́ sí sùjádà, máa kígbe pé Ọlọ́run, Ọlọ́run bá yín padà. Bí tó ṣe ń ké pe Ọlọ́run, ó sì máa wá ọ̀nà tí wọ́n fi gbọ́ wá sí. Àmọ́ kò gbọ́ wá sí, kò gbọ́ kankan, ó kàn wá bẹ́ẹ̀ ni, ló dẹ̀ ẹ́ láàmú náà ni. Nígbà kò ní dẹ̀ ẹ́ láàmú, ló dẹ̀ ẹ́ láàmú ni, ló dẹ̀ ẹ́ láàmú prop. Èyí ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní ìsọ, ló dẹ̀ ẹ́ láàmú gan, ló fẹ́ ló kó ẹ̀mí já, ló wá sí ni ó mọ̀ gbọ́ nípa ẹ̀tọ́ ọkọ ni, ẹ̀tọ́ Ọlọ́run ọba ni, tànàbíà Muhammad ni, tọ́kọ ni, tàwọn alábàágbé ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ló mọ̀ mọ ìyà tí ń retí ẹni tí ò bá tọ́, tí ò bá tẹ̀lé, ló máa nú tí ń bẹ fún ẹni tó bá tẹ̀lé lọ́dọ̀ Ọlọ́run sí jálì Jánnà. Lónìí tó bá jẹ́ bẹ́ẹ̀ jẹ́, èyí tí mo ṣe pọ̀lọpọ̀ mi ìgbọ́lọ̀ ṣe bẹ́ẹ̀ ni ẹ. Àmọ́ kò gbọ́ wáàsí, kò gbọ́ wáàsí, wàhálà ọmọ bẹ́ẹ̀ náà ni o. Bí tó bá ṣe ń bẹ Ọlọ́run ló mọ̀ wá wáàsí ń gbé ẹ tó àtẹ̀gbọ́n pé wáàsí wà báyìí díẹ̀ níjà lọ, ẹjá lọ ká lọ gbọ́ Ọlọ́run, ọmọ gbé sẹ́yìn díẹ̀ díẹ̀, òun ló mọ̀ gbọ́ wáàsí.
Ohun tí mo sábà tètè máa ń sọ, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, tọkọ bá wà lérí ohun tá a máa ní èrè réseau MTN, ìyàwó gbọ́dọ̀ wà lérí MTN ni o. Tẹ́ bá pè wọn lẹ́ẹ̀kan ló tètè mọ̀ dún. Kí ni mo sọ gbábẹ̀ ni pé wáàsí tí wọ́n bá ń gbọ́, ìyàwó gbọ́ àmọ́ ń gbọ́ o lẹ́ẹ̀kan náà ni o. Àmọ́ tí wọ́n bá wà lérí MTN tó wà lérí bẹ́ẹ̀lbẹ̀ náà, mo mọ̀ pé ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ tẹ́ ń fi dédé àsìkò fi gbọ́ wa, bẹ́ẹ̀lbẹ̀ náà síìmù kan lásìkò kan, ẹ̀yin náà ti mọ̀ bí tí máa ń rí. Ó mọ̀ pé kó tó wọlé ni yàmá, ó mọ̀ pé kó tó wọlé ni yàmá, aburú ni o. Wáàsí tó ń gbọ́, tọkọ ń gbọ́ ń gbọ́ tí ń gbọ́ tí à tó ń kà, ìyàwó gbọ́ àgbọ̀ lọ máa ń gbọ́. Níbẹ̀ yẹn ẹkùn fúnra ara yín, kò ní sí wàhálà. Ọlá wàhálà tí ń bẹ fọ́kọ mi kì í wọlé, bàbá kó tó wọlé lóòótọ́ títí títí tí àwọn ìyàwó ti sùn, ọkọ ti sùn ló fi wọlé. Tó bá tún fẹ́ jáde, ó tún tè jáde kó tó ní pé òun tá màlọ́kọ àti àwọn ọmọ òjì. La ilaha illallah. Kò ní sinmi gbèsè ayé rẹ̀. Ọlá ń pé ìgbésẹ̀ tí ó yẹ kí wọn náà gbé tí Islam tó nílà kalẹ̀ fún wa, wọn náà padà gbé ìgbésẹ̀ ni Ọlọ́run bá ń la ẹ́. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ìkẹ́ ilé ìkejì tawasul fa'al, apadà yín pé ọkọ pẹ̀lú ìyàwó yàmá wọ́n gbọ́dọ̀ sàdíkẹ́, wọ́n gbọ́dọ̀ wà apt kí wọ́n wà pẹ̀lú àwọn kí wọ́n bá wọn sọ̀rọ̀. Kódà bí ẹ bá wà lókèrè gan-an, kò kàn dàbí ni ó gbọ́dọ̀ pé ìyàwó rẹ, mọ̀ pé ẹ mọ̀ sọ̀rọ̀ mímọ̀ tó bá yé, ẹ mọ̀ bá yín sọ̀rọ̀ dáadáa. Àwọn kan kọ́ mi kó tó pè, la ilaha illallah, ó lè dẹ́ lẹ́yìn oṣù kan kó tó pè ọyọ kan àbí oṣù 3 lọ́mọ ní iṣẹ́ náà ló pọ̀. Iṣẹ́ wo mọ̀ ń pé ohun tá mọ̀ ní èyí tán, àwọn tó ń bẹ́ lẹ́gẹ̀ẹ́ wọ́n mọ̀ ń pé iṣẹ́ náà wọn náà ni tó gbọ́dọ̀ ṣiṣẹ́ fún kálíkì àmẹ́ lè fi da. Kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyati. Adáranjẹ ní ẹ̀tọ́ lọ́wọ́ bèèrè pé báwo ló ṣiṣẹ́ iṣẹ́ àwọn ìyàwó àtàwọn ọmọ gbà. Iṣẹ́ ayé ni wọ́n ń dojúmọ́, ó gbàgbé tàlìkì ìyàwó mọ̀ lára ìyàwó àtọmọ. Gbẹ́jẹ́ o, gbẹ́jẹ́ o, rí ọmọ ìyá mi. Ọmọdé lè pè nígbà tó wà lọ́nà òkèèrè ni, ǹjẹ́ ti kírun, ǹjẹ́ ti gba ẹṣẹ gbá, ǹjẹ́ ti kakùrán láàárọ̀ yìí, ǹjẹ́ ṣàṣìkà àṣìkà tààrọ̀, ẹ ti tàṣálẹ́, ǹjẹ́ ẹgbẹ́ báyìí, ǹjẹ́ ẹgbẹ́ kúwà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ìyá bàbá máa ń ṣe, bàbá máa ń ṣe tó yẹ bàbá dáadáa. Ọlọ́run lè jẹ́ lọ kó ṣe alẹ́ ọkọ kó mọ̀ ṣe á ní ọkọ tí wọ́n fi ń wà lẹ̀ jàmá. Ẹ̀yọ́ máa yá mi òhun jọ ní al-ihtiram, al-ihtiram mutabadil. Agbọ́dọ̀ yìí ń pé ohun tá mọ̀ ní ọkọ pẹ̀lú ìyàwó, wọn gbọ́dọ̀ máa rẹspẹtì ara wọn. Ǹjọ́ yé wọ́n gbọ́dọ̀ máa rẹspẹtì ara wọn. Bí tọkọ bá ń rẹspẹtì tìyàwó, bẹ́ẹ̀ ni ọkọ àgbọ́dọ̀ máa rẹspẹtì ẹ̀. Ẹ̀yọ́ máa yá mi òhun jọ ní Islam. Takdir ara sharik. Ìyàwó ẹ̀ mú ìdé wa ní sọ ní náà bẹ́ẹ̀ ìdé ẹ̀kọ́ ọmọ ìdé òní ìdógún wa àkíṣàrà Islam nìyẹn, kò dábẹ́. Tí ó sáà mú wá fún ẹni gbéyẹ̀wò gbéyẹ̀wò àná kókó kókó ẹmú ẹ̀ àìṣe bẹ́ẹ̀. Òótọ́ kìí ṣe gbogbo òótọ́ obìnrin ìlàkà yìí wọ́n kú lódodo. Ǹjẹ́ ó yé ìlàkà yìí wọ́n kú, Ọlọ́run ò ní kí ìlàkà yìí wọn kí ó padà dàbí tọkùnrin. Islam ló fi hàn wá bẹ́ẹ̀. Kánábì Anabi Muhammad sallallahu alaihi wasallam sọ bẹ́ẹ̀. Anabi ní ẹ̀rí pé ìlàkà yìí wọ́n kú ní náà lẹ́fìn pé ìgbà tá a bá fẹ́ ṣe ìjẹ́rìí, ibi tọkùnrin kan bá ń ṣe ìjẹ́rìí, obìnrin méjìlá mọ̀ mú ló mọ̀ ṣe ìjẹ́rìí. Ìmọ̀ tó bá yé èyí ni tó bá gbàgbé elékejì ó mọ̀ rán létí, ìlàkà yìí ló ti wà bẹ́ẹ̀. Àmọ́ èyí ni ò ní pé kò mọ̀mọ̀ pọ́nlé, èyí ni ò ní kò mọ̀mọ̀ pọ́nlé. Bí ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, níbi ọ̀rọ̀, níbi ìṣe, Islam pọ́n alẹ́ wọ̀ jàmá. Nínú àwọn ohun tá mọ̀ ní àwọn nǹkan tí ó mọ̀ mú bọ̀ náà, ọlá àdùnnú ìdùnnú wá fún wa nínú tá mọ̀ ní fi wa ìṣẹ̀mí ayé ọkọ̀tayá jàmá, at-taqdir wa thana. Agbọ́dọ̀ mọ́ fún wa ní yàní encouragement àti ẹ̀yìn. Ọkọ gbọ́dọ̀ máa yin, ọkọ gbọ́dọ̀ máa yin ìyàwó rẹ̀, ìyàwó pa gbọ́dọ̀ máa yin ọkọ ẹ̀. Nígbà mashallah ẹ tẹ̀ ṣe á wàláhì ẹ yàtọ̀, ẹ bàbá yàtọ̀ lẹ́ ń jẹ́, ẹ bàbá yàtọ̀ lẹ́ ń jẹ́, inú ọkọ máa dùn. Bẹ́ẹ̀ ni ìyá ọkọ máa dùn pé àmọ́ tẹ̀ ṣe alhamdulillah, mo rí ìyàwó fẹ́, mo tẹ̀ dúpẹ́ alhamdulillah. Ah, tí ìbá yìí ṣe ń gbọ́ Ọlọ́run ní kí lọ́ fẹ́ ẹ ni, ah tó Ọlọ́run bí tó ṣe rí, inú ìyàwó máa dùn, òun náà mọ̀ ṣe tó mọ̀ ṣe dáadáa. Ẹ yàtọ̀ sáwọn ọkùnrin míì, òun yìí rí dáadáa obìnrin láyé, aburú ẹ̀ náà ló mọ rí. Ọkùnrin míì ni kò fẹ́ rí dáadáa ọkùnrin, kò fẹ́ rí dáadáa ìyàwó rẹ̀. Ìmọ̀ tó bá yé, kò fẹ́ rí dáadáa ìyàwó rẹ̀, aburú ẹ̀ náà ló fẹ́ rí. Subhanallah, kò dá bẹ́ẹ̀. Ẹ̀yọ́ ọmọ ìyá mi, ó mọ yin ìyàwó rẹ̀ ni. Nígbà mashallah, àwọn tó ń ṣe Ọlọ́run fún ẹ lálùbáríkà ló bá yẹ ọmọ fún ẹ.
Ìkà tó dáa nìyẹn tí mùsùlùmí wọlọ̀ ní lọ́wọ́ nìyẹn. Ìmọ̀ tó bá taqdir wa sana, ó mọ yin tamà níyàwó ẹ, ọlá tọ́lọ́hun ṣe fún ẹ, kódà kó mú wa sọ ṣá, èmi náà lọ́lọ́hun ṣe ọlá báyìí fún, mashallah tabarakallah, ẹ mashallah, kàbí kó ṣe gbóòsọ̀ bàbà kó sì ó mú ẹ̀rín wá yẹ òun náà mọ̀ bẹ́ẹ̀, ìyàwó mọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ pé à kí ló dé ṣe bẹ́ẹ̀? Èyí à ń dúpẹ́ fọlọ́run ọba náà ni, Alhamdulillah, à ń dúpẹ́ fọlọ́run ọba náà ni. Òun náà mọ̀ pé à èyí ìṣesí tó bó òun nínú mẹ́rin ló fi ń rẹ́rìn, àmọ́ wòye rẹ́rìn mí ní ní gbogbo gbà, mí ní ní gbogbo gbà nínú ilé. Subhanallah, ìwọ ọkọ wo ni wọ? Ṣé ọkọ ni ọkọ ni ẹ kàbọ̀ ọkọ? Ṣé ọkọ náà ní ẹ kàbí ọkọ tó fi ń walẹ̀? Ẹ má jà jẹ́ ọkọ òyìnbó, ẹ jà jẹ́ ọkọ fáwọn ìyàwó wa. Ìyẹn na takdir wa sana, agbọ́dọ̀ máa ń kú wá sí ìyàwó wa náà, máa kú wá sí ẹ̀. Ó dédé tọ́lọ́run bá bú ẹ láṣì, ó dédé gbà gbàyí báyìí, òun ni gbàyí gbàyí, òun ni ah èmi náà ẹ wà Nábì Muhammad sallallahu alaihi wasallam. Nínú àwọn irọ́ tí ó wà pẹ̀mí fún wa tí a gbọ́dọ̀ ṣe tí Islam tí ó pè yín àti ẹ̀yin láti irọ́ haramu ni. Àmọ́ àwọn nǹkan kan wà tí Islam ní wọ́n fún wa, yàní ó fún wa ní favour òun lápèjúwe pé kọ́lá bíkì tó wà lọ́dọ̀ mi yìí lápèjúwe ní sí ọ̀rá fún ìyàwó rẹ̀, àpèjúwe ni o, ọ̀rá gbé wálé. Èlò ni o táwọn ní bíkì àfi abá bíkì, ah bíkì wọ́n ni o, ọ̀rọ̀ bá fẹ́ rọ́ ọ̀kẹ́ ẹ̀mẹ̀ ní jímìl ni. Àwọn mọ̀ jẹ́ kí ìyàwó máa ń pe kó tí mọ́ lọ mọ pírí náà, nítorí tó bá lọ mọ pírí náà àwẹ̀ ó tó ni o, yàmá àwẹ̀ ó tó ni o, kò gbọ́dọ̀ mọ pírí náà tẹ́lẹ̀. Ẹ̀wọ̀n tó bá ti wà léyà tẹ táǹtà ní pọ́ mẹ́rin kó ọ̀rọ̀ lọ sọ pé mí fọ̀ náà tà, kí lè à ń sọ báyìí náà ni ó mọ̀ sọ fún ẹ ṣé mobìnrin tẹ́lẹ̀ jẹ̀mọ́. Àmọ́ nǹkan tó wà ráàr, tó wà ráàr táàrí ẹ̀hẹ́n tó bá gbé ayé inú ó dùn náà sí ah ǹjẹ́ mi náà lè ra yìí báyìí fún, Alhamdulillah, ló mọ̀ déédéé dúpẹ́ fọlọ́run ọba lẹ́yìn pé Alhamdulillah, òun dúpẹ́ ọkọ tóun ní. Gbogbo èyí ló mọ̀ jẹ́ kí ohun tá mọ̀ ní ọlá kó mọ̀ kún fún àyè jàmá, kí ohun tá mọ̀ ní ìkẹ́ kó mọ̀ kún fún àyè ìwà jàmá. Nínú àwọn nǹkan yìí tá a gbọ́dọ̀ mọ̀ ṣe lẹ́yìn tí ó mọ̀ jẹ́ kí ìdùnnú ayọ̀ mọ̀ bá ohun tá mọ̀ ní ìgbénígbé tọkọtaya, al-ihtimamu yawmi, ká mọ̀ pọ́ǹtì sún ẹ̀ fúnra wa ní gbogbo ìgbà jàmá. Ká mọ̀ pọ́ǹtì fún ẹ̀ ní gbogbo ìgbà jàmá, máa jẹ́ kí ìfẹ́ kó wà, kí ìfẹ́ kó wà. Ó wà pẹ̀lú ayọ̀ ẹ̀ láàárọ̀, ó wà pẹ̀lú ẹ̀ lọ́sàn, tó yẹn pé ohun tá mọ̀ ní ọmọ wálé ni. Bí ìbá ìṣe tó yẹn pé ó bá lọ ibi iṣẹ́ láàárọ̀, tó bá padà láṣálẹ́ náà, tó bá padà ó ti wà ní sọ̀mọ́ ní kí pè é ni, báwo ló wà sí, ṣé ò sí kankan, ṣó wà dáadáa, Alhamdulillah. Irú àwọn nǹkan tó dáa nìyẹn, ìmọ̀ tó bá yé òun kan tó dáa tó yẹ pé kí a máa ṣe nìyẹn. Báwọn ọmọ ò bá yá lápèjúwe, ó gbọ́dọ̀ gbìyànjú ní pé aṣọ àwọn ọmọ mi ò yá, ibi tí ìyàwó bá ń gbé, ìwọ náà máa gbé lọ́tún, nígbà tí ìyàwó bá ń gbé, ọ̀wọ́ náà máa gbé lọ́tún. Kì í ṣe pé mo sáré fún ẹ lọ́wọ́ oògùn lọ́wọ́ oògùn, irọ́ kò dáa. Ìyàwó náà ló fẹ́ dìde, ló fún lọ́mọ, ló fún lọ́mú, ló ṣe gbá, ló ṣe àwọ̀ èrè ọ̀. Kí ni wọ́n wá ń ṣe èrè ọkọ? Kí ni wọ́n ń ṣe? Ìyá ọmọ ìyá mi òun wọ́n fi wá fi jọta Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní wá ṣe bẹ́ẹ̀, àyàfi ká rí pé àánú àti ìkẹ́ kó dàbò ẹ̀yin pẹ̀lú ìtàmà níyàwó rẹ̀ nínú fámìlì yàmá. Nínú àwọn nǹkan tí ó máa jẹ́ kí ìfẹ́ kó tún máa wọ irun tamà nínú fùwáyé jàmá, kọ̀dọ̀ ìwákùtù mumti' khalqu dhikriyat mushtaraka, wípé ká ní àpèjúwe nísìnyí pé kí ẹ máa padà rántí àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan souvenir tí ẹ ti ṣe rí, wípé ah ìjọ rántí àsìkò tí mo kọ́ rí ẹ, masha Allah tabaraka, ó ní ohun tamọ̀ láwọn aṣọ kan tó mọ́ wọ́n bẹ̀, tí n bá rí báyìí rí mi máa wú ni bíi gàrí. Ó rí pé ìyàwó rẹ̀ rìn, òun ó mú ẹ̀rín wá. Ǹjẹ́ ó yé, ǹjẹ́ wọ́n dìgbà tí mo fẹ́ lásìkò kan, masha Allah, ó ní àwọn ìjáàbù kan bẹ̀ tó máa ń wọ̀ náà báyìí, masha Allah tabarakallah. Kódà ìyàwó mi tó bọ́jú tó ń bojú gan, masha Allah, wàláì tí o bá bọ ìjáàbù náà báyìí, tó bá wà láàrin yẹn, tó bá fi dé fi ṣojú náà báyìí ṣe, masha Allah, inú mi máa ń dùn títí. Ló máa jẹ́ nǹkan tí ó máa jẹ́ ìdùnnú fún wa nínú fún ayé. Àmọ́ tí yóò rí bẹ́ẹ̀, èpè ni, èpè ni mo ń fún ọkọ fún ìyàwó, bẹ́ẹ̀ ló mọ̀ bu ránṣẹ́ sílé. Ṣé gbogbo nǹkan tó ń jẹ ilé ìbáyìí ṣé ń jẹ àwọn ohun táwọn náà bàbá ẹ̀ ń jẹ wúwo ẹ̀? Subhanallah, kò lè jẹ́ kí ohun táwọn ní fún àyè ìgbélọ́kọláya kó tó. Ìyá ọmọ ìyá mi tó bá ń ṣe bẹ́ẹ̀, kò lè tó, kò lè tó sẹ́ẹ̀. Ẹ̀yìn pé mo wà nínú ìbànújẹ́ gbogbo ìgbà náà ni.
Nítorí pé ìdùnnú ò ní máa bá ìyàwó, tí ìdùnnú ò bá sì máa bá, àwọn àwàkíwà ló máa bá lọ́wọ́ ẹ̀ tó jẹ́ ta Ṣètánì. Ìdán agbọ́dọ̀ máa rántí àwọn nǹkan yìí. Àwọn nǹkan yìí yóò máa jẹ́ kí ìdùnnú kó máa wọnú tamà nínú inú fọ̀àyè jàmá. Àfáà ní ohun tamà ní ọkọ pẹ̀lú ìyàwó gbọ́dọ̀ sọ̀rọ̀ di ọ̀rẹ́ ni, ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ tímọ́tímọ́. Àwọn àfáà wa sọ kankan tó ṣe kókó, òun náà ní gba ohun tamà ní ọkọ taya, ìyàwó ò gbọ́dọ̀ máa kọ ohun fún tamà ní aya. Ìmọ̀ jẹ́ ohun tí máa ń jẹ́ sábàbí tí fọ̀àyè máa fi ń fọ́, tí ìdùnnú yìí fi wà nínú fọ̀àyè. Àfáà pè wá ṣàkíyèsí bẹ̀ jàmá, aljanib alhamim, alalaqa aljinsiyya waljasadiyya juz'un minhum lis-sa'ada, juz'un afwan, juz'un muhimmun lis-sa'ada. Wọ́n ní tamà ní portion kan ní tó wà très très capital ní òbí pé tí ẹ bá wá kí fọ̀àyè yẹn kó tó, bọ́kọ bá pè é lẹ́mẹ̀ẹ́kan, ó gbọ́dọ̀ máa dá lóhùn lẹ́mẹ̀ẹ́wàá. Bọ́kọ bá pè é lẹ́mẹ̀ẹ́kan, ó máa dá lóhùn lẹ́mẹ̀ẹ́wàá pé ó ti yá, kò sí wàhálà. Àmọ́ ìyá díẹ̀ wàhálà ti ṣẹlẹ̀ báyìí lẹ́ẹ̀kan, díẹ̀ wàhálà bá ti ṣẹlẹ̀ báyìí lẹ́ẹ̀kan náà, inú kọ́ náà ló fẹ́ lọ kó sí. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Kì í ṣe Ọyọ kan o, ló wọ̀ ló tuntun wọ̀, ló wọ̀ ló tu wọ̀, ló tọ̀ ló tuntun wọ̀, ló wọ̀ ló tuntun wọ̀. Nítorí ohun tá a mọ̀ ní ọkọ, kò sì bẹ̀wò Ọlọ́run, bẹ̀wò ohun tá a mọ̀ ní ẹ̀tọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tẹ́ fi padà sórí yíyá máa tó gbé fún tó ń ṣàbòsí rẹ̀. Èyí ní jẹ́ ohun tó bá obìnrin wí gan níbi pé wọ́n ní ohun tá a mọ̀ ní pọ̀sí, ohun tá a mọ̀ ní pé kíyàwó máa fi ara rẹ̀ lẹ̀ fọ́kọ nígbà tó bá pè wá tí kàpẹ́tà níbi pé kí ohun tá a mọ̀ ní bonheur tí wọ́n fi ń wọnú fàyè lọ kọ́lọ̀ kókó èmi àti ẹ̀yin. Nínú àwọn nǹkan tí máa jẹ́ kí ohun tá a mọ̀ ní èèyàn máa ní bonheur nínú tá a mọ̀ ní fàyè jàmá, sul ikhtiyar, kí èèyàn ṣe ṣúwà obìnrin ṣe. Bí èèyàn bá ti ṣe ṣúwà obìnrin ṣe nípìnlẹ̀, wàhálà ti bẹ́ẹ̀ o, ní wàhálà tó nípọn. Ihmalu tawasul, kí èèyàn má máa jẹ́ kí ìbájọsí òun pọ̀lọ́ ọkọ ìyàwó ẹ̀ kan jọ wà dáadáa. Yẹn ni àáfùà náà máa ń jókòó fi sọ̀rọ̀, àáfùà kò dáa, iṣẹ́ ara ẹ̀sìn. Tó bá lọ títí ó bọ́ ọ̀rọ̀ mọ́ kí ah ìyàwó mi wà lé tí mo fẹ́ lọ bá. Tí ò bá ní èyí ń jàmá, ẹ rí pé ohun tá a mọ̀ ní fọ ayé yín ò ní sùn jàmá. Naam, giyabul ihtimam, ká padà rí pé a ní àpọ́nlé ara wa, ọkọ ò pọ́n ìyàwó lé, ìyàwó pàpọ̀ ò pọ́n ọkọ lé jàmá. Ìwọ wá gbé ẹnu gúngun ẹ̀kọ́, gbágungbàgun ẹ̀kọ́, á pé kíní kó mẹ́ ìyàwó ẹ̀ ní báwí yẹn, kì í ṣe ara ẹ̀sìn. Wá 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 wo bí tó ṣe gbọ́ wọn táb bí ẹlẹ́dẹ̀, la hawla wala quwwata illa billah. Òun pe ìyàwó ẹ̀ bí ẹlẹ́dẹ̀, òun fi ìyàwó ẹ̀ fi wé ẹlẹ́dẹ̀ jàmá, kì í ṣe ara ẹ̀sìn. Gbogbo àwọn nǹkan yìí, ìkan tí wọ́n ba ohun tá a mọ̀ ní ìbànú ayọ̀ ìgbéyàwó ọkọ tàláyà ìmọ̀ bàjẹ́ ní jàmá. Àti ohun tó tó àǹfààní náà ní al-mushkilatul madiyya, kí àrísìkí mọ̀ sí, kówó mọ̀ sí, ló fi yé mi àti ẹ̀yin tá a jẹ́ baálé. Abẹ́ Ọlọ́run ọba mi Allah, ọba alágbára ọ̀hún tágbà ìtọ́jú gbogbo nǹkan lọ jàmá. Àrísìkí tá a fi mọ̀ bí àbùkátà lérí àwọn ìyàwó wa, kọ́lọ̀ kó mọ jogún ẹ̀fẹ́ mi àti ẹ̀yin. Gbogbo èyí tí a mọ̀ ní tí àdánwò tẹ̀ báwọn náà pé bùkátà tí ó mọ̀ wá tá máa fọwọ́ fi ha ha, a máa fọwọ́ fi hàn erí yàmá, ká tó yọ dọ́là kan jáde, dọ́là méjì jáde. Ọlọ́run má jẹ́ á máa wí Ọlọ́run ọba, abẹ́ Ọlọ́run ọba, sáde Ọlọ́run ọba, aképe Ọlọ́run ọba, òun lọ́ba tí ń tún yàn ṣe tí sì ń padà gbàdúrà ẹni. Gbogbo fùwáyé tó ti wá darí Ọlọ́run jẹ́ ó dakalẹ̀ rẹ̀ Ọlọ́run. Gbogbo fùwáyé tó ti da Ọlọ́run bá jẹ́ ó dakalẹ̀ rẹ̀ Ọlọ́run. Gbogbo fùwáyé tó da Ọlọ́run jẹ́ ó dakalẹ̀ rẹ̀ Ọlọ́run. Gbogbo fùwáyé tí ò wá tí ì da rẹ̀ Ọlọ́run, àpè ẹ́, asádìẹ, aképe ẹ̀ rẹ̀ Ọlọ́run ọba mi, ọba mi àlékè jẹ́ ó da rẹ̀ Ọlọ́run. Àmọ́ nǹkan tó dájú jàmá tá fi parí kútúbà wa, òun náà ní ìpìlẹ̀ àkọ́kọ́, sábàbí àkọ́kọ́ tẹ́mi pẹ̀lú yín tá a gbá wa sọ, òun náà ní ìpáyọ̀ Ọlọ́run. Tá a bá fi sínú fàáyé tí ò da, wàláhì fàáyé yìí ó tó ló sì bá. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.